Jẹ́jẹ́ láyé o, jẹ́jẹ́ ṣàlàyé. Ayé gba jẹ́jẹ́, ó gbà mẹ́lọ́mẹ́lọ́. Ẹni gbáyé jẹ́jẹ́ ló ní àgbáyé pẹ́. Alágẹmọ́rìn gbẹ̀rẹ́, ikú ló pa á. Torí bídìí bá bàjẹ́, tó nídìí ló má dà o. Ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lùtọ́lù, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ewúrẹ́ ilé ní fáńgbá yẹkẹ mọ́ o. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ ojú ló mọ ohun tó yọnu. Jẹ́jẹ́ láyé o, jẹ́jẹ́ ṣàlàyé. Ayé gba jẹ́jẹ́, ó gbà mẹ́lọ́mẹ́lọ́. Ẹ̀dì ló má dà o. Bíbí rẹ̀ kò ṣe fowó rà o, bábí ni kò tó ká túnra ẹni bí. Ó bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí, kí n lè mọrú ènìyàn tó jẹ́. Bíbí rẹ̀ tẹ́rí yẹn kò kan ta ìmọ̀ wá wù. Àwọn ló má tẹ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀ o. Jẹ́jẹ́ láyé o, jẹ́jẹ́ ṣàlàyé. Ayé gba jẹ́jẹ́, ó gbà mẹ́lọ́mẹ́lọ́. Ẹni gbáyé jẹ́jẹ́ ló ní àgbáyé pẹ́. Alágẹmọ́rìn gbẹ̀rẹ́, ikú ló pa á. Jẹ́jẹ́ ṣàlàyé. Ayé gba jẹ́jẹ́, ó gbà mẹ́lọ́mẹ́lọ́. Ẹni gbáyé jẹ́jẹ́ ló ní àgbáyé pẹ́. Alágẹmọ́rìn gbẹ̀rẹ́, ikú ló pa á. Torí bídìí bá bàjẹ́, tó nídìí ló má dà o. Ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lùtọ́lù, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ewúrẹ́ ilé ní fáńgbá yẹkẹ mọ́ o. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ ojú ló mọ ohun tó yọnu. Jẹ́jẹ́ láyé o, jẹ́jẹ́ ṣàlàyé.
Ṣé wọ́n kangi mú ẹ létí ni? O kì í gbọ́ràn ni. Mo ní kó má débi báyìí mọ́. Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́. Má wá mi wá sílé mọ́.
But Bísí, kí ló tó ń ṣe báyìí? Tí n bá nífẹ̀ẹ́ mi ò ní wá ìwálé. Ìfẹ́ ló wà bẹ́ẹ̀ ni mo fi wá ìwà.
Èmi ò nífẹ̀ẹ́. Mi ò nífẹ̀ẹ́ rárá. I don't like you.
Ṣé mo dàgbé sára ni?
Kí ló kàn mí pẹ̀lú yẹn? Mi ò ṣàfẹ́ rí ẹ mọ́, tí tèmi nìyẹn.
Mo mọ̀ pé kò ṣe ń rí bẹ́ẹ̀ ni. With time, ó ṣe máa like me, ó dẹ̀ ṣe máa love me.
Ta ni? Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. Ìwọ nífẹ̀ẹ́.
Bísí, Bísí, ó ní ìdí gbogbo nǹkan tó ń ṣe yìí.
Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́, kó máa lọ, àbí kí ló ṣẹlẹ̀ gan-an?
Èmi fẹ́ rí ẹ.
Ṣé ò sí?
Kò sí ìjọ, please.
Tó bá súnmọ́ mi, ó lè yọ ìfọ́tí.
Wàá gbá mi létí.
Mo promise ẹ.
Wàá gbá mi létí.
Gbogbo lè tí mo ṣe ń ṣe yìí, mo ṣì nífẹ̀ẹ́ ni o.
Ìfẹ́ tó ní sí mi yẹn gangan.
Kò ń ṣerúfẹ́ yẹn o. Mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. Àmọ́ lẹ́ni yìí, màá jẹ́ kó rí sample ẹ̀. Kẹ́rọ má jẹlé. Bọ́ síbí. Kọ́ máa tí disgrace irú yín àmọ̀ tó máa ń ṣe ni. Ṣé o mọ̀ pé ẹ̀kọ̀ọ̀kan ni máa ń rán iṣẹ́?
Lóòótọ́ lè wà.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Inú mi dẹ̀ máa ń dùn bó ṣe máa ń bá mi jẹ. Ó mẹ́ni.
Mo mọ̀ púpọ̀ jù.
Ó dà bẹ́ẹ̀. Mo fẹ́ kó bá mi gbé kúrò nílé yìí. Ó túmọ̀ sí pé tó bá gbé kúrò nílé yìí nísinsìnyí, kò gbọdọ̀ wọnú ilé yìí mọ́. Kódà mi ò fẹ́ kó fìrí ẹ̀ rárá. Níwájú gate gan sí bá rí oúnjẹ ti tán. Meaning iṣẹ́ ẹ ti tán bí báyìí.
Madam, kò tó yẹn, àǹtí ẹ la fọkànbalẹ̀ ṣẹ́ ń gbọ́. Ẹ̀yin máa lọ madam, ẹ dá mi dá. Ẹ fi wálẹ̀. Ẹrú fòfó ṣe líkì jẹ́rìí.
Ògbóni àti mi ò lọ.
Ògbóni ṣó ń gbọ́? Ṣó gbọ́ olùbàdàn sọ nísìnyí? Look into my eyes. Ṣó ń gbọ́? Ṣó lè mi fámi fámi mi ò gbà tiẹ̀ tí rí tí. Ó ti ń tẹ̀ méjìlá lè wọ́ fún ẹ fún ẹ. Kì í ti ń wọ bí kì í ti ń jáde. Ó ò fún mi ní nǹkan rí òun láhùn. Torí ẹ̀ ló jẹ́ kí n gba tiẹ̀ rárá. Ṣé wàá lè má kà á kí n ṣe méjìlá ni màdàmú ti lé ẹ líbí ipò wọn fẹ́ rí. Ògbóni ṣé o dẹ̀ tẹ́ sára lè wà? Tó bá bù mí sọ, tó bá bù mí sọ, tó bá kó wú ẹ.
Tó mi ò lè fọwọ́ kàn ẹ́.
Tó bá fọ́ ọkọ̀ mi lẹ́bẹ̀ẹ́ máa kọ́ fún ẹ.
O fẹ́ gbé mi jáde.
Máa wú ẹ tíírítí.
Ṣòkòtò mi ló dì mú yẹn.
Ẹ mọ̀mọ́.
Ṣòkòtò mi.
Mọ̀ mọ̀ pípọ̀ jù.
Ó mà ṣe rí.
Máa lẹ rí mọ́ nísìnyí o. Máa lẹ rí mọ́ nísìnyí o.
Mo mọ̀ pé o wà frustrated, just take it easy.
Lè ṣó, thank you.
Please.
Kéré lè jáde wo, má fojú di o, má sì ẹ̀rọ stature rárá, ó lè pa ẹ́. Ọ̀dẹ̀.
Adébísí, ṣé ọkùnrin ló ní kó máa kọ́ lọ báyìí?
Ọkùnrin dà? Ọkùnrin lẹ́pẹ́ lè ṣá.
Eléyìí ò kì í ṣọkùnrin.
Kò sínú àwọn ọkùnrin o, kò dẹ̀ ń ṣẹni tó ń rí mọ́yàn. Èmi sọ tèmi o, mọ́ mi.
Ìyẹn ilé. Adébísí, ẹni ìwọ ni mo sọ tèmi.
Máa lò gbogbo ẹ. Ṣé wọ́n fún ẹ ó kété àpò? Nígbà ilé àǹtí kàn mí sọ níbẹ̀ yẹn lẹ̀kọ́ wípé jọ́lí jọ́lí wọ́n fún ẹ wá tún wá ní bí nínú confidence níbí ipò máa gba fùlà lórí mi, wọ́n máa gbàṣọ lọ́rùn mi, kódà bẹ́ẹ̀ ń dà sí lọ́mí rà fún mi, wọ́n lè mọ́ máa gbà lọ́wọ́ mi pẹ̀lú bàtà. Kí ló fẹ́ kí n máa jẹ́?
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ tí ò yé ẹ. Ibi ló ti ń ṣiṣẹ́ lọ́ọ́ ti sọ pé kó gbé mi jáde. Security ní ẹ o, mo fẹ́ kó mọ̀ yẹn. Get it straight into your skull. O lè wáṣẹ́ wá sí ilé ti tèmi tó bá dàárọ̀ la.
Ní máa kọ lẹ́tà security wá sínú ilé ẹ kí kú lẹ́mi bá fún mi bá tún kú lọ́ bá gbé mi wá sínú confidence nílé gẹ̀ẹ́tì máa jí.
Kó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ló fẹ́ kọ lẹ́tà ọkọ mú ẹ wá síbẹ̀ kó wá ṣe security, àdó tiẹ̀ lọ́rùn báyìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ìwọ aláwọ̀ dúdú yìí, èmi ń bá wọn màdàmú, mò ń bá wọn sèṣá ṣiṣẹ́ lè bí àwọn aláwọ̀ funfun. Ìwọ fún ẹ ọgbẹ́ kókù jọ. Ọ̀rá ló pa bàyẹ̀ sàkọ́lé pa. Ó yẹ kí n jẹ́wọ́ ọmọ àwọn òrègùn ẹlẹ́wà kí n lo gbogbo ẹ máa fọ̀rọ̀ ẹ jobi là.
Bísí ọkọ mi, máa fẹ́ pàkíyèsí ẹ̀sìn kankan nípa àwọn ọkùnrin tó máa ń lé mọ́ra ẹ̀ yìí. Òun ló jẹ́ kí n sọ pé kí àjọ jókòó ká jọ sọ lẹ́yìn. Take for example, Jídé tí ó lé lọ lánàá tó ní kí gẹ̀tìmá kó máa wọ́ lọ. Kódà ṣé wọ́n mọ̀ pé aráalé ló máa mọ̀ láàmúdì orí lára ta máa pè é. Débísí, kò dáa o.
Ẹ wò mọ́mì, látìgbà tẹ́ ti bí mi, mi rò pé ẹ bá irú ìwà yẹn lọ́wọ́ mi rí. Mi ò dẹ̀ rò pé mo treat ọkùnrin kankan bẹ́ẹ̀ yẹn rí. Bó ṣe rí ti Jídé yẹn, mi kò fẹ́ ní kankan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Bí ẹ̀ mo ṣe sọ pé kó má wá bímọ, mi ò fẹ́ rí mọ́. She understand? But next time, tí bá mú yàn wálé, tí bá treat ẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣe nǹkan tó bá wù.
Ẹ jọ tí Ọlọ́run jẹ́ ìbéèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé ìmúra sí ẹni ò dáa ni? Àbí àwọn ọ̀rẹ́ tó ń bá rìn ni ò dáa? Àbí bóyá orí ibì kan tó like kó jẹ́ kí n mọ̀? Torí pé nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé àwọn ọkùnrin kan wà tó pé wọ́n tó bá nídìí pé kán túṣì ilé ayé wọn up, wọ́n á túṣì wọn up, wọ́n á dẹ̀ wà okay sí standard tó wà. Ìyẹn ló jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ o, torí pé mi mọ nǹkan tó fi ń lé ọkùnrin mọ́ rẹ̀.
Mọ̀mísí, tí Jídé ò rí bẹ́ẹ̀, Jídé F9 ni.
Jẹ́jẹ́ láyé o,
Kò lè work.
jẹ́jẹ́ ṣàlàyé.
Ẹ má bínú.
Ayé gba jẹ́jẹ́, ó gbà mẹ́lọ́mẹ́lọ́. Ẹni gba ayé jẹ́jẹ́ ló ń rí àgbáyé pẹ́. Alágẹmọ́rin gbẹ̀rẹ́, ikú ló pa á. Torí bídìí bá bàjẹ́, tó nídìí ló má dà o. Ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú tọ́lú, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ewúrẹ́ ilé ní fọ́ngbà yẹn kẹ́ mọ́ o. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ ojú ló mọ ohun tó yọnu. Jẹ́jẹ́ láyé o, jẹ́jẹ́ ṣàlàyé. Ayé gba jẹ́jẹ́.
Oh my God. Wá mojú bá. Ah. Oh, baby. I see you. I see you. Oh, my baby. I so miss you.
Ẹ ti sọ́ra gan o.
Ẹ jẹ́ á wọlé.
Ó yẹ máa bọ̀, ẹ máa wọ̀.
Ká túnra ẹni bí ó bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè mọrú ènìyàn tó jẹ́. Bíbí rẹ̀ tẹ́rí yẹn kò kan ta ìmọ̀ wá wù. Àwọn ló mọ̀tẹ́ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀ o. Jẹ́jẹ́ láyé o.
Mọ́mi, ẹ wo, ìyá pọ̀ gan ní South Africa o. Àánú gbogbo àwọn tí ò mọ̀ tí wọ́n ní àwọn lọ South Africa, àánú wọn ń ṣe mí. Ẹ wo, ilẹ̀ ni mo ń fọ̀ ní South Africa. Ilẹ̀ tí mo tún fọ̀ yẹn gan ṣe ló dàbí pé mo ń ṣiṣẹ́ ìjọba lójú wọn. Àwọn ọ̀rẹ́ mi ló kàn pè mí tán já mi sí pé ah, ìyá yìí ti pọ̀ jù ọ̀rẹ́, ó dẹ̀ nice, lọ kọ́ṣẹ́ ọwọ́. Ah, mo wá lọ sí àwọn shops káàkiri kí tẹ̀ kọ́ṣẹ́ ọwọ́ bíi àdé iṣẹ́ tó dẹ̀ tán South Africa bíi ká ṣe irun, ká ṣe kọ́nà, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó tà gan South Africa tó mówó lọ́wọ́. Ah, gbogbo ibi tí mo dẹ̀ lọ náà wọn ò ní lè kọ́ mi dáadáa because àwọn náà wá láti Nàìjíríà wá make owó wọn ni. Ọ̀rẹ́ mi wá ní kí n máa bọ̀ Nàìjíríà, òun ni mo ṣe wá o. Nǹkan ẹyọ kan tó gbé mi wá nìyẹn, mo wá kọ́ṣẹ́ ọwọ́ wọn, mo dẹ̀ tún wá lọ́kọ. Kò sọ́kọ South Africa o, gbogbo wọn báyìí. Ẹ wo, tẹ́nìkan bá wọ South Africa lẹ́ni tó jẹ́ ọmọ Nàìjíríà, ó máa di eyín mọ́ ni. Ibi láti mọ̀ bí ẹnìkan jẹ́jẹ̀ bọ́ àbí ẹnìkan jábẹ́ òkúta o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ South Africa. Ah, ẹni dé mo rí ni o. Ẹ wo mọ́mì, sísá mi, mo ti dé báyìí, mo ti dé sí yín lọ́rùn, mo wá kọ́ṣẹ́, mo dẹ̀ wá lọ́kọ.
Sórí àwọn nǹkan méjì tó sọ yẹn, òun ló rọrùn jù ní Nàìjíríà tàwa yìí. Ká kọ́ṣẹ́ ọwọ́, wàá rí lóríṣiríṣi. Ká wá lọ́kọ, Nàìjíríà lọ́kọ tó dá wà. Àwọn ọkọ lóríire, ọkọ lálùbáríkà, Nàìjíríà ló wà. Nàìjíríà wa yìí náà ò bad, àwa là kò mọ́ lò ó. Olúkálukú pẹ̀lú gírèdì ẹ̀ ní bó bá ṣe mú ló máa ṣe gbà á. Ilé ọmọ mi ó wà òkè nǹkan tó wá ṣe náà.
Bẹ́ẹ̀ ni arẹwà, òótọ́ nìkan tá à ń tiẹ̀ sọ fún ẹ o, òótọ́ ni. Ṣé Nàìjíríà wa yìí, Nàìjíríà wa yìí dáa o, á dá ń bí báyìí. Ṣé gbogbo South Africa tó ń sọ pé gbogbo nǹkan le, kò lè bẹ́ẹ̀ Nàìjà o, Ọlọ́run kò lè bẹ́ẹ̀. Tó dẹ̀ pé tọkọ ni, pé lọ́rọ̀ ọkọ ni, ọkọ pọ̀ ń bí, ọkọ pọ̀ ń bí o, tó jẹ́ pé but èyí láti ṣàìnà ojú ẹ̀ dáadáa torí ọkọ tó dáa ó pọ̀ o, àwọn tí ò dáa ló pọ̀ jù o, torí bẹ́ẹ̀ tó bá fẹ́ lọ́kọ kò ní sùúrù.
Téèyàn bá ní owó ẹ̀ lọ́wọ́ nǹkan kò lè lọ́kọ kó fọ́kọ gidi.
Fake ló fẹ́ fẹ́ yẹn.
Pẹ̀lú owó ẹ, ṣé o pa àwọn ọmọkùnrin Nàìjíríà yìí kò sówó kò sómi ni wọ́n? Bẹ́ẹ̀ ni owó epo ẹsẹ̀ ẹ̀yẹ wo tó bá sọ̀rọ̀ pé torí ọ̀rọ̀ owó wọ́n kò lù ẹ́ lásán, kò ní sí anything, o ò ní rí nǹkan kan. Àwọn wèrè ló kàn máa wá síwájú Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó wá síwájú ẹ̀. Sórí tó bá fẹ́ ní ọkọ, ó la ojú ẹ̀ sílẹ̀ dáadáa, mú ìsọ fún ẹ lákọ̀ọ́kọ́ kó fi píkì èèyàn gidi. Tó bá dé bá fẹ́ píkì èèyàn gidi kó mú wálé, kó jẹ́ kémi àti ẹ̀gbọ́n ẹ̀ kájọ bẹ́ẹ̀ fojú sùnùkùn wò ó. Òótọ́ mo sọ fún ẹ o, má try ẹ̀ kó o fẹ́ fowó fọ́kùnrin kò dáa o. And lágbára Ọlọ́run, láti lẹ́yìn Ọlọ́run àlàyé, lágbára ẹlẹ́dàá mi báyìí, ọkọ ẹ báyìí lọ́lọ́run máa bá mi gbé fún ẹ. Ò ní gbégun léegun ẹ̀dẹ̀ nígbé àwọn oníhà lágbára Ọlọ́run. Ọkọ yín báyìí òun lẹ máa rí.
Ó ga ọ̀, gbogbo àwọn ẹ̀kọ́ ń dán ni àti ló kàn ń gílíǹtà ṣáǹtì ẹ̀. Ọ̀wọ́ ọ̀rẹ́ mi ó lẹ́nu.
Ọlọ́run ni o.
Arẹwà, kí ló dé o tiẹ̀ sọ fún wa pé òun bọ̀ nílé? Ṣé bá ṣe sọ̀rọ̀ ní bí 3 or 4 days ago?
Ah, wò má bínú, mo ní pé kí n fi ṣe surprise package fún yín ni.
Ah, surprise package náà lọ. Oh, serious.
Ó ga jù. You are not looking bad.
Thank you, darling. Ah, ọ̀rẹ́ mi, wọ́n rí pé ọ̀rẹ́ wa yìí ó ṣàkàndán ṣá ni. Ilé ìkọ́ lọ lálẹ́ wù bí wúfà lọ́hùn ni. Gbogbo Saoty ló ti dàrú.
Ẹ̀yin gan ẹ̀ bad, skin yín fine o.
Àwọn ò lè báàdì náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀yin náà, ẹ̀yin lẹ̀ kúkú fẹ́ yọ̀dí, mo ti sọ pé kẹ́ máa bọ̀ South Africa.
Ìwọ mọ̀ wípé Nàìjíríà táwa wà yìí, àwa jókòó sórí àbẹ̀tẹ̀ wa ni. Àwa wá ń jẹ́ màmá onímàmá ń bẹ̀ kó yẹ. Àwa máa ń pàṣẹ wọlé ni, kò nídìí káwa gbàgbé fún tó kó wá fà wá. Níbi táwa yìí, aṣẹ tá bá pa òun ló ń jàṣẹ, ó yẹ kó mọ̀.
Ọlọ́run, sórí bá ṣe wà ń bí bàbá yìí wà ní Nàìjíríà, ó pè wá o. À ń ja inú à ń gbádùn gidi gan ni. So ẹ̀yin tẹ́ wà lọ́hùn yẹn lẹ́mọ̀ nǹkan tẹ́ rí tẹ́ fi jókòó sọ́hùn.
Ó sú mi o.
Anyway, ó kúkú yọ lára yín ìgbà tí mo wọlé gan, mi ò dá yín mọ̀ mọ́ ìwọ mo tètè notice ọ̀rẹ́ mi, mo rò pé ṣínkó ló wà lórí ìjókòó.
Ń gbọ́ ọ̀rẹ́ mi, wọ́n ló jọ ṣe ń kó.
Láì ṣe Korea.
Ó sú mi o.
Ó jọ Michael Jackson.
Ok, ìgbà tó lé mi jọ ṣíngó, kí ló ń wá jọ?
Ó jà ṣáàtì.
Ó jọ Ṣàkírà.
Shakira Ṣáàtì. Ha, ọ̀rẹ́ mi, ó ti miss jù. Ah, tó bá rí bí club yẹn ṣe ń bọ̀ bíìn. Ah, Ọlọ́run, club yẹn ti dùn jù. Ah, ọ̀rẹ́ mi, ó dàbí pé club yẹn mi ò débẹ̀ rí láyé mi. Ó dàbí pé kó má tọ̀ rárá ní club yẹn ti dùn jù. Ọ̀.
Wá ọ̀rẹ́ mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Iyọ̀ ipò, kí ló ṣẹlẹ̀ ní club lánàá?
Kí ni ò ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi? Ah, tó bá rí club bí ó ṣe ń sẹ́ ní àná yẹn, ọmọ tó bá ní pé kí nǹkan máa sẹ́, ah, as in owó kan ń ja ṣeréṣeré níbi ibẹ̀ yẹn ni. Ó wá ní bọ̀bọ̀ kan bẹ̀, bọ̀bọ̀ yẹn ó kàn náwó ni. Eléyìí náwó bí ẹlẹ́dàá ni, kò tiẹ̀ mọ àtọwọ́ kan rárá. Ah, kò mọ irú ìjà tó kọjú sí owó. Eléyìí kàn náwó bí ó kúrò lólóṣì. Ah, ọ̀rẹ́ mi, àmọ́ má jẹ́ kí n tán ẹ o, bọ̀bọ̀ yìí ó bọ̀ mí lójú bíi kí n lanu kí n gbé mi níbẹ̀ ló ṣe rí. Ṣé ní ọ̀bọ̀ tá à ń sọ yìí, ọmọ kékeré ni.
Ọmọ kékeré ni.
Last money ni. Tó bá ń gbọ́ youngest millionaire, eléyìí ti ní owó jù.
Ṣé kò tí ì lè wọ 50?
50K, ọ̀nà 50 jìnnà báyìí. Wo eléyìí tí bàbá fẹ̀mí dọ́gba kò lè ju bí 30 years lọ.
Ṣé ó ṣe ritual ni?
Ah, èmi ò mọ o, ó dà pé ètò tiẹ̀ ṣe ìgan lè ju ritual lọ. Owó yìí ti pọ̀ jù. Wọ́n má jẹ́ kí wá tún ẹ̀, àmọ́ bí owó yìí ṣe ń náwó tó, bó ṣe ranjú, bóyá ranjú máa rẹwà lélẹ́yìí.
Irọ́ ni o, ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ wa ni.
Hey! Congratulations.
Ah, ó ranjú máa rẹwà, àmọ́ gẹ́ẹ̀ yìí ó máa ń fọ́nbù. Kí ló ṣe? Ọlọ́run bá ń gbọ́, owó ń gbé súnmọ́ báyìí, ilé kan ń jẹra ni, ilé kan ń ṣe bí wèrè ni. Mo níyè wèrè lélẹ́yìí o, kí ọmọ ìkọ́ ọ̀rọ̀ atamọ́ mi lásán. Ah, ọmọ máa jẹun ni mi tí ní délé tí màá fi máa gbà láago, máa ti pé more than 50 times torí mo mọ̀ pé léyìí á sanwó mi débi tínú mi máa dùn dé.
Wẹ́nu ẹ̀. Ó tiẹ̀ rí bó ṣe ṣẹnu. Zẹ̀ ó ná dọ́là, ó ná pounds. Kí ló ná tó jọ ẹ lójú? Ó kàn sọ́ra ẹ di kìíní káàkiri torí owó. Èló ni ẹ̀rí ẹgbẹ́ ọmọ inú ẹ̀ ó náwó fún ẹ, ó ń ṣí eyín. Ṣé ìwọ náà lè náwó fún yàn?
Wá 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 wá, arábìnrin, fọ̀rọ̀ lẹ̀, kí ló ń ṣe ẹ́? Owó mélòó gan ló ní tó ń jọ ẹ́ lójú? Ṣé olówó Tabiola nàbó olówó Dangote lọ́wọ́ ni? Wọ́n ní kó wá jayé, èèyàn ní kó wá jẹ sàárà ọlọ́jọ́ wọ̀ọ́rùn, kí ni nǹkan tó sọ pé kó mú wá? Ó ń dọ̀là rẹ̀ gan o. Ọ̀rẹ́ mi wọ gan o fuck up. Ó fuck up lánàá yẹn, o ti lọ tutù jo, ti rìn jìjò. Ìgbà tó ti rí báyẹn, àsọmọ ògbóró yẹ kó sáré gbé súnmọ́ bọ̀bọ́ yẹn kó tó di pé ó ṣàìtì eléyìí náà. Eléyìí dọ́ọ̀lì lélẹ́ kọ́ máa wéèsì bọ̀bọ́ yẹn fún wa ni náà sí o ò ní gbà fún òde ní jẹ́ kẹ́lòmíì ṣe.
Wo ọ̀rẹ́ mi, ò tẹ mọ̀ nǹkan tó tẹ̀ fún nísìnyí. Standing mirror wa yẹn, ò bá kẹ̀ gbé síwájú ẹ̀ kó rí bó ṣe ń ṣe bíi èrè. Kí ló ní? Kí ló gbà lọ́bù ẹ? Kí ló já mọ́? Àwa tá wà ní Nàìjíríà la lè súfèé, la lè sọ fún ẹ bó ṣe jẹ́. Kò fọ́n ni. Ó mọ bá ṣe ń ṣe ń bìbá yìí kò jẹ́ ká sì tẹ̀ dáhùn kó mọ bó ṣe ń ṣẹlẹ̀. Ìwọ wá láti Saudi, ó fọ̀ wá láti Saudi, ó rò pé làwa ń ṣe ń bìbá yìí. Ó mọ bá ṣe ń ṣe ta fi ń lówó lọ́wọ́ ni. Ìwọ wá rí bàbá láyé bẹ́ẹ̀ yẹn. Oréyàn tó lówó tó lọ́lá tó wà nínú ọmọ kékeré for that matter, tí ò tún ṣàgbàlagbà jẹ́ pé ó ti dàgbà, gbogbo eyín ẹ̀ ti wọ́ mi. Ó wá ní kí ló ní, kí ló ń kó jọ, kí ló ń ṣe kinní kan kinní kan. Ọ̀rẹ́ má délé ìlóhùn o, bad luck rèé o, bad luck gidi leléyìí.
Ó jọ torí Ọlọ́run, torí Ọlọ́run, àánú ẹ̀ ò ṣe mí. Ṣé o mọ ibi tó ti rówó ẹ̀? Tó bá lo nǹkan lára ẹ̀, ara ẹ̀ á balẹ̀.
Ṣé ò ń gbọ́ wèrè? Ṣé ò ń gbọ́? Ó ní tó bá máa lo nǹkan lára mi, lo nǹkan lára tèmi. Ah, ìwọ mọ iye àjẹsára táwa ti jẹ sára ni. Ó fọ́n ni. Ah, àìmọye ọṣẹ òpìpì, adìyẹ òpìpì, nínú omi odò òpìpì, ibẹ̀ làwa ti ń wẹ̀ láti ń ṣe gbogbo ẹ̀. Kò sí bàbá láyé yẹn re. Kódà kó gbé wa lọ sókà gan, àwọn kọ́sítọ́mà wa la máa padà tún bá ń bẹ̀.
Àwọn bá ti jàjẹ sára wọn bí ìyá ọkùnrin náà rè.
Ọ̀rẹ́ mi yóò ṣàlàyé fún ni.
Ọ̀rẹ́ mi tàbá ní ká mẹ́rin kan.
Ọlá ló máa mú.
Ọlọ́gọ̀ ń dúró mọ́.
Olójúṣòwò ká jèrè. Nínú odò adágún lálákan tí lè fọ́ epo. Bodò bá di
Can you imagine? Àbúrò ẹ̀ pè mí sí ó lóun nílé wà lélẹ̀ ni o, pé pẹ́pẹ́ sí àtọ́jọ́ 3 àbí 4 kó tó dé. Kò yé mi, oníkan tí ò bá lọ́wọ́ ẹ̀. Kò yé mi mọ́ o.
Tí o bá sọ̀rọ̀ sí ẹ níyàn tí máa ń sọ̀rọ̀ jù.
Báwo lọmọ ṣe máa kúrò nílé tó máa lóun máa lọ síbì kan fẹ́ lọ lo 4 days níbẹ̀? Irú ìwà wo nìyẹn? Ṣé ìgbà tẹ́mi ń dàgbà bíi titi ẹ̀ tí mo dàbí age ẹ̀, ṣé mo wúrú wà yẹn fún yín rí? Tí wọ́n jáde fún bíi hours ẹ̀ máa ti máa pètè ẹ̀ máa sọ̀rọ̀ pé bó ló wà, kí ló ń ṣe, máa sì padà wá sílé. Ok, kò sí problem.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ pè ní.
Kò lè tó yẹn, máa pè. Ilẹ̀ ilẹ̀.
Ẹ má bínú o, mi ní bá yín jiyàn nínú yín. Jídé yẹn máa gbé mi lọ jayé lẹ́yìn. Ah! Mo jayé fọ́nrìn mi ló kà. Ó ra oríṣiríṣi nǹkan fún mi. Mo kó sọ́wọ́, mo wà sọ́rùn ni. Mo wò pé ẹ̀ẹ́n ṣeré lè ṣì wà láìjà. Mi ò lálàá ẹ̀.
Òun nìyẹn ọ̀rẹ́ mi. Àwọn jayé fọ́rìn, àwọn ṣayé bó ṣe wọn àwọn. Ọjọ́ náà rèé bí àná o, tá à ń bọ̀ rẹ̀ wá sọ ẹni tó pàdé yìí, alálùbáríkà èèyàn, ẹni tó máa ṣàánú fún ẹni, tó máa náwó fún ẹni, tó máa ṣe kíní kan ní rọ ní lá. Ọlọ́run ò ní jẹ́ òun ò lè tẹ̀lé àwọn tó fi hàn ṣògùn owó ni. Ṣọ́dẹ̀ tí wàá fi ẹ́ ṣògùn owó ń sìn ẹ́ òun lówó jù lọ, òun ṣẹgbẹ́ òun ṣàwo. Ṣé rò pé ayé òṣì tó ń jẹ lọ́hùn yẹn ni? Ayé wà ní Nàìjíríà ń bí báyìí, ayé wà ń bí Ọlọ́run wà pẹ̀lú wa ni. Àwa ń jayé bó ṣe wù wá ni, kí ló ń pè láyé táwọn ò tí ì ṣe? Ẹ ó wá ń sọ̀rọ̀ ọjọ́ kìíní àná pé ẹ ìwọ ò lè fẹ́, ìwọ ò lè ṣe kíní kan, òun ló wà bẹ́ẹ̀ tó ń bí àpì ìsìn ìyá àgbọ̀n kankan.
Ó lẹ́nu wa ń rùn, ẹnu wa ò dá, ẹnu wa dàbí ẹnu pẹ́pẹ́yẹ.
Ọ̀rẹ́ mi, wọn náà mọ̀ pé kò easy náà, èmi náà mo kàn fakọ gbé ni for the first time kéèyàn sọ̀rọ̀ sí mi kí n dẹ̀ gbà bẹ́ẹ̀ yẹn, ṣé nǹkan tó dáa ni? Ó máa máa fojú sí pé wò mí ni náà.
Wo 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 arẹwà, o ò ní ìdá tí máa wá ṣe promo Jídé fáwọn àǹbí báyìí. Àwa mọ̀ dáadáa, ọmọ ayé ni, ọmọ gidi ni, ọmọ alálùbáríkà ni. Ọlọ́run ó jẹ́ lọ́ọ̀kì pẹ̀lú bọ̀bọ́ yẹn gan o. Ọlọ́run ọba gbọ́ ò tiẹ̀ mọ yìí nǹkan tó ní. Ṣé bó ti wá ṣọ́ ara ẹ̀ fáwọn àǹbí báyìí? Èèyàn tó kàn wá tó dẹ̀ fún àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ní 100,000 each person. Ọlọ́run mọ owó iye tó máa máa fún ọ. Ó yà tiẹ̀ sọ fún ẹ, ìlú gan ló ń fún ẹ.
Ah ah, ọ̀rẹ́ mi, ó ṣe máa máa bí mi irú question yẹn, ṣé wọ́n ṣe baby ni mi ò lè open up fún yín ni?
Ọ̀ kò fẹ́ open up, ìwọ jẹ́ open and close.
Ó ti di pé ò lè open up fáwa, àwọn ọ̀rẹ́ ò lè open up fún wa mọ́ àbí? O ò lè sọ iye owó tí bọ̀bọ̀ yẹn ń fún ẹ, ẹ ká tiẹ̀ wá gbà pé bẹ́ẹ̀ náà ló ṣe lọ. Wo jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Kó bá wa sọ fún boyfriend ẹ yẹn, kó bá wa wá lálùbáríkà nínú àwọn tó ń kó kákàkiri, nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tó kún wọ́n lámìlaka, àwọn tó kún wọ́n ti jẹun yọ́n ti jẹun kánú, àwọn alálùbáríkà èèyàn là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí o. Kò ń ṣàwọn tó pé gbẹ̀ẹ́gbẹ̀ ni wọn kò yẹ ń sìn yìí. Kó bá wa wá wọn, kó yẹ ká gan bí àpì pẹ̀lú wọn, ká bá wọn ṣeré. Àwọn gan àgbẹ̀yìn o, kò ṣeré Moscow rárá, dúró ni, iṣẹ́ wà lára wa tí ò ń ṣe kékeré.
Ọ̀rẹ́ mi, kò yé mi kí ló ń sọ, mi rò pé Jídé ní bí àwọn mi tẹ rò pé láwọn ọ̀rẹ́ kan pàtó.
Arẹwà, arẹwà, ò stingy, ò stingy, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé wọn nìkan ni nǹkan tó dá wà fún ni? O kò fẹ́ máa dájà ayé. Jídé ò lọ́rẹ̀ẹ́ kankan, ṣé ó wọ̀ bọ́ látọ̀run ni? Kí ló ń ṣe bèbí náà o? Ó gbòde bóyá ń ṣe yóò dáa, kò dá bóyá ń ṣe yìí o. Ṣé bí wàá kàn sọ fún Jídé yẹn kó fún wa ní àwọn ọ̀rẹ́ méjì tó gbádùn, tó dúró re? Òun ṣe àwọn tó ti bẹ́ǹdì o, àwọn tó ṣì ń tó ń nà dáadáa, àwọn ọmọ yahoo gidi tó ṣe jẹ́wọ́ gidi, tó ń lówó gidi lọ́wọ́, àwọn ọmọ tó àwọn ọmọ mi tó ń lo crosstore. Òun ṣe àwọn ilé tó lọ ń ta mọ́tò wọn o, kò ṣe àwọn tó lọ ń ta lé wọn o. Àwọn ilé tó wà òkè, ọmọ yahoo fresh wọn, àwọn olówó gidi lọ́wọ́, àwọn táwọn afẹ́ nìyẹn. Ṣó ti gbọ́? Tí wọn bá dẹ̀ pé méjì, tó bá jẹ́ ẹyọ̀kan ni, èmi àtọ̀rẹ́ mi á manage ẹ̀.
Iṣẹ́ yẹn la máa lò.
Èyí girls, kí lẹ ń sọ yìí náà? Ẹ̀yin méjì fọkùnrin kan, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ilé yìí ò mọ kankan o. Wo jẹ́ kí n sọ fún ẹ, àwọn máa handle ẹ̀ dáadáa. Sórí irú iṣẹ́ bẹ́ẹ̀ ni wọ́n pè ní iṣẹ́ ire. Tó bá ń gbọ́ iṣẹ́ dé ọmọ aláṣẹ là, ọ̀rẹ́ mi. Nígbà tẹ́mi bá wà lórí lollipop, tí wọ́n wà lórí smoothing, Ọlọ́run, àgàgà kí bọ̀bọ̀ yẹn máa wà good, àwa máa wá tọ́ sọ́nà, a máa fún ní tramadol. Pàṣẹ tó máa fi jẹ bíi márùn-ún, Ọlọ́run, eléyìí máa gbó wá ń gbòkúgbò.
Tramadol, èwo tún ní tramadol?
Ó mọ tramadol, ò lè mọ tramadol. Ọwọ́ ọ̀nù ló wà, ọjọ́ tí ẹni wọ́n wà. Sọ̀hún sọ̀hún.
Ọ̀rẹ́ mi, ẹni tó bá tiẹ̀ dọ́ọ̀lù ò lè mọ tramadol.
Níbo?
Ọ̀rẹ́ wa, Tó bá já ẹ síṣẹ́ yẹn lásán, tó kàn lọ́ra rí ọkùnrin kan tó lọ lo tramadol fún ẹ, 3 days no release ni.
Ọ̀rẹ́ mi ti mọ̀. Ẹ̀wọ̀ ẹ̀yin gèsè, Ọlọ́run jẹ́ kẹ́ pa mí.
Ó dẹ̀ṣin nìyẹn. Ó ti gbọ́ pa kútúpà kútúpà.
Ẹṣin Kìtàkìrà o.
kútúpà kútúpà.
Kò lè lákìsà bí àgbà o. Ọmọdé bá láṣọ bí àgbà. Ọmọ rántí o. Ọmọ rántí o.
Uncle Jídé, àlejò ńlá la gbà.
Ẹ̀yin girls, mo ti fẹ́ máa lọ. Àmọ́ mo wá ní package fún yín. Mo ní 100,000 fún yín. Mo dẹ̀ ní 100 fún yín. So ẹ máa gba àwọn mọ́tò sí.
100,000 naira. Fẹ́ẹ̀rì kan, fẹ́ẹ̀rì kan, 100,000, fẹ́ẹ̀rì kan. Ìgbà chicken. Gẹ́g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 ẹ́. Ah, 100,000 naira. Oya, let's go.
Yeah. Jẹ́ńdọ̀ máa lè.
Yẹtì. Jẹ́ńtọ̀.
Ọmọ.
Yẹtì.
Jẹ́ńdọ̀ Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Na peaceful.
Ọmọ ìwà o, kí ló ṣẹlẹ̀? Tí kò ṣe ọmọ tí ìjẹ́jọ́ pariwo tó lọ lásán tó fi pariwo. Ọmọ ó ga o.
Santo máa sọ̀rọ̀ jù, òun náà ni Ọlọ́run ọba, ó ti gbọ́ bá wí.
Ó ti gbọ́ bá wí. Ó ti ṣe oríire tiẹ̀ o. Ó ti ṣògo owó, bó ṣe gbọ́ bá wí ẹ̀ lásán ní jẹ́tẹ́tẹ́. Máa sọ̀rọ̀ jù. Wá, àwọn ò kì í ṣe kòsówó kòsówó. Ṣé o ní bá ṣe ń da owó la máa ṣe kí n máa tún da omi. Ọlọ́run gbẹ́dọ̀ òkó sáré èkó kó ta èkó ní ku ẹ o báyìí.
Anyway, introduction. Ọ̀yà wọ́n ní kẹ́ ẹ fojú sílẹ̀ kẹ́ ṣe kéde kẹ́ ẹ wòrán dáadáa. Ẹni tó jókòó sọ̀kan ẹ̀ ló ń pè ní Santo. Títẹ̀ ẹgbẹ́ ẹ̀ ló ń pè ní ọmọ West.
Wàhálà ló lì.
Ẹyẹ méjì ń daṣà. Ó ti yẹ bẹ́ẹ̀. Ẹni tó wá wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti yẹ ojú ẹ̀ dáadáa. Wo là ń pè ní Saheed. Àmọ́ a máa ń pè jálẹ̀, a máa ń pè ní Saheed Èṣù.
Èṣù. Ọlọ́run ó wà bẹ́ẹ̀.
Ibẹ̀ arúgbó. Èṣù rè.
Ẹ̀ẹ́dẹ̀gbà kan máa pè ní léṣù.
Ó béèrè.
Ọlọ́run dá lóhùn.
Ó béèrè. Ẹ dá lóhùn.
Ọkọ̀.
Ó dà tó yẹ bá pè mí ní Saheed tí yóò bá fèsù sí mi ní kí mọ́.
Kò tí ì pè.
Ó dà tó yẹ bá tó bá pè mí ní Saheed tó bá dòrò náà tó bá béèrè Saheed tó bá fèsù sí wọn ní dá ẹ lóhùn.
Àní kò tí ì pè.
Ó dà tó bá jẹ́ pé ní tí mi mọ̀ ló bá pè mí ní Saheed tí yóò fèsù sí màá ní kó pa.
A máa padà rùn ni Ọlọ́run.
Ọ̀bìnrin wa.
Ọlọ́run. Ó lálẹ́ yìí.
Ọ̀gá gbogbo àwọn ọ̀rẹ́ yìí, gbogbo ọ̀nà fọ́ nìkan.
Actually, ẹ mọ̀ pé èèyàn ní láti máa dúra ẹni. Ó ti yẹ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run máa mú wa.
Àmì o.
Káyọ̀ nǹkan.
Máa wà nílé bẹ́ẹ̀ ta ìwọ Ọlọ́run.
Ṣé fẹ́ bẹ̀rẹ̀? Àwọn afẹ́ wọlé.
Ilẹ̀ jẹ́ńdọ̀.
Jẹ́ńjẹ́.
Ooo jẹ́ńdọ̀ kí ló ṣẹlẹ̀? Ayé orí ẹ̀ lọ.
Báyìí tómi kó dowó Ọlọ́run.
Ọmọ rẹ̀. Ọmọ rẹ̀.
Ṣé Saheed ọmọ orí ẹja wa èṣù tí ó ní tó máa ń sọ nípa ọmọ eléyìí ó náà tán ní gírígòtì.
Lọ bí ọ̀pá ìbọn.
Jídé, àtìgbà tá a ti pàtàkì àti wọlé ló kàn tí ń wò rárá rà, kí ló dé?
Má bínú o. Ilé tàwa náà ṣé Popsi ló kọ́ ni àbí Popsi rà àbí wọ́n rẹ̀ǹtì ẹ̀?
Popsi mi ló nílé, àwọn ló dẹ̀ kọ́.
Torí nǹkan tí mò ń béèrè ó yé mi.
Wo Jídé jẹ́ àlọ́ jèrè.
Mọ́rin gbẹ̀rẹ̀. Ikú ló pa á. Torí bídìí bá bàjẹ́. Tó nídìí ló má dà o. Ọ̀tọ̀ ní ti tọ́lú. Ọ̀tọ̀ ní ti tọ́lú. Ọ̀tọ̀ ní ti tọ́lú tọ́lú. Ọlọ́tọ̀ tó wọ́n tọ́. Ewúrẹ́ ilé ní fọ́ngbà yẹ̀kẹ́ mọ́.
Ta ló ń fẹ́ yín?
Ẹgbẹ́ yẹn wọ́n tọ́
Mo ṣe wàá gbà tó ti sá sí mi lọ́pọ̀lọpọ̀. Ṣé Ṣé òdìjú gbà tó ń bọ̀ mí ni? Ṣé yẹ kí wọ́n tiẹ̀ wọnú lè rárá? Ó dàbí ìbáyìí mọ̀mọ́. Ah, change ọ̀dọ̀ ta fi kún náà. Láti gate lásán kò yẹ kó wọ ibà yìí. Ṣé mi ò sọ pé mi ò fẹ́ yẹ ní fìrífìrí ibà lásán? Mi ò sọ fún ẹ. Ó wá láyà, ó wọnú ilé mi wá. Ìwọ wá sọ̀rọ̀ tí ẹ kò lè yí ẹ, èmi àti ẹ ní àárín wa lójọ wà. Kí lè tún ṣe? Lágbá sókè jọ. Kó bọ́ síta. Aláìní tí ìjùmọ̀ ní kò má wọ ibà ẹ̀ mọ́, ó wá òun ṣe bí ìbàndá òun bọ̀.
Sámi,
Màá fi kọ́ dọ̀ sí ẹ̀ ń sìn. Ẹni bó ṣe rí.
Sámi, kí ló dé? Ẹ mọ̀ rí mi.
Ní ìyóṣọkùnrin eléyìí.
Ẹ
Jẹ́ńdọ̀ ó délé ó bẹ́ẹ̀ bá kò mọ yìí sleeping jọgọ. Àkíló tó ń tí gan bọ́ iṣẹ́ tó ń fa ọ̀rọ̀ ńlẹ̀ súnmẹ́ni tó ń bájà kò wo wájú wọn bá pè ẹ́. Àkó wo ẹ̀yìn kó bẹ́ni tó bá ẹ sọ̀rọ̀ náà. Lórí ọ̀rọ̀ mẹ́lẹ̀ rẹ̀ ń tí gan bọ́ iṣẹ́ òun múra ẹ̀ òun fúnra ẹ̀ sleeping dog ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Àwọn dàbò yẹ wà ń sìn nígbà tí wọ́n ń ṣe máyàmáyà tó dẹ̀ ọ̀pọ̀lọ̀ tó wà ńlẹ̀ yóò tá ń ṣó mọ́ ń bí gan. Orú ọ̀rọ̀ yẹn wà á ti woru sísítà tẹ́ pé òun náà ń tẹ́ pé òun wòkè òun wòlẹ̀ wà á ti fún kòbókò. Tó bá fún yẹn kòbókò nǹkan máa mú ṣan wálé wà á dẹ̀ base lórí àbúrò ẹ̀. Ṣó ti yẹ ẹ bọ̀ lọ́wọ́ pé ìwọ kan wọn tẹ̀ ti ń gbé sórí àwọn ti fi fomi ṣanra bí ẹni pé ìwọ̀gùn ò rí fẹ́ rí. Àtúbá pọ̀ mọ́ mi ló ń jó ẹ lójú mi máa jẹ́ kó yẹ pé ó tá ń ṣó mọ́ ń bí orí ẹ̀ fúyẹ́ gan. Ó dà bá àṣìṣe ní tiwa kan ìjókòó ìṣẹ́jẹ́ ká fèsì Snake Island. Àwọn ọmọ bọ̀ tí wà bẹ́ẹ̀ tẹ́ pé tó bá rí ẹ òyìnbó wọn ló wọ white ọbẹ̀ nǹkan bímọ ẹ látòdì ọ̀run yìí. Tó bá rí ẹ wọn bí ìyá wọn ló bá wọlé máa kó bàbá ẹ̀ jáde àbí kó gbé ṣẹ́ẹ̀kì bàbá ẹ̀ kó kọ́ iye tó bá ń wọ̀n ẹ̀. Àyìn tó yẹ pé at least wọ́n sì ń ra bra, wọ́n sì ń ra pint fún yẹn ni wọ́n fẹ́ kú lé lórí. Ṣe bá ṣe nǹkan kan sìn, ó dà ẹ jẹ́ ká máa lọ GRA ní Ìkẹjà. Tàbá débẹ̀ àti máa ráwọn ọmọ tó make sense gan tẹ́tà àwọn gan bá rí ẹ̀ fúnra wọn máa fò mọ́ ẹ lọ́rùn. Ṣó ti yẹ? Èmi bẹ́ẹ̀ nítorí Ọlọ́run má gbé fẹ́rù bí ẹni kiri búrẹ́dì o. Ṣó ti yẹ? Jọ nítorí Ọlọ́run sọjú nù fún gbogbo àgbé ẹ̀ á wo ibi tó wà rárá.
Saheed Èṣù, mo support ẹ. Jẹ́ńdọ̀ ló mọ yàrá ẹ̀. Pàdé mi ó yẹ kó lè mọ yàrá ẹ̀ náà. Wọ́n tọ́kẹ́ bó ṣe wà yìí, eléfò ẹ̀ nígboro, àwa tí ẹ̀gbọ́n máa ń wú ẹ̀ ni. Bó ṣe wà ní aṣọ tó bá wọ̀n ẹ̀ ló ń wọ̀, bàtà tó bá wọ̀n ẹ̀ ló ń wọ̀. Aago tó bá tún wọ̀n tí wọ́n fi ń ṣe bá fi ń gara sí wa, kí ló ṣe Jẹ́ńdọ̀? Bó ṣe wà nísìn, ọmọ tó bá wọ̀n ẹ̀ ló tún máa ń kẹnu sí tó máa ń jẹ nígboro. Jẹ́ńdọ̀, kí ló ṣe ẹ́ tó ń ṣe báyìí?
Ẹ̀yin guys, ẹ ṣe sùúrù náà. Saheed Èṣù ó dẹ farabalẹ̀. Farabalẹ̀ kó gbọ́n tí mo fẹ́ sọ fún ẹ. Ẹ wò, ọ̀rọ̀ takọ́ra bá sọ bó ló ti wá. Òde ọ̀run ló ti wá. Ẹ fi bọ̀bọ̀ yìí lẹ̀. Àti ilẹ̀ lèmi ti sọ fún pé bọ̀bọ̀ yìí bó ṣe wà yìí, ó máa fall in love ni. Wo ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ̀rọ̀ tọ́ fún ẹ, sórí bó ṣe wà yìí, ẹ wà á padà lọ sílẹ̀ àwọn ọmọ yẹn. Tó bá domi sí ẹ lára, ìwọ gbọ́n nù. Tó bá fata sínú omi yẹn, tó tún dà sí ẹ lára, bọ́jú ẹ. Ó dà tún lọ ọbẹ̀, tó bá tó wá tiẹ̀ mọ́nu túbú, kàn ránṣẹ́ sáwa, àgbóúnjẹ wa fún ẹ. Wà ń bẹ̀, tó bá yá wá fi ẹ lẹ̀. Tún padà lọ sẹ́ẹ̀. Tó bá tún tiẹ̀ mọ́ túbú lẹ́ẹ̀kejì, ìwọ tún pè àwa, àtúgbóúnjẹ wa fún ẹ. Tó bá yá wọn máa sẹ́ẹ̀tì ẹ gbà. Gbà ló sọ fún ẹ.
Ọ̀rọ̀ ló sọ lẹ́nu ìṣá. Ọ̀rọ̀ ló wọ́n sọ lẹ́nu ìṣá.
Bóyá ni mo sọ̀rọ̀, bóyá ilẹ̀ sọ̀rọ̀, àwọn ọmọ tó máa yé náà. Ó dáa, bóyá wà yẹn, kàn bá ní sọ fún pé kó wojú mi, kó sọ fún pé mo wà in love.
Jẹ́ńdọ̀ má dọ̀ spirit o lè fi Cairo wí wá ti mọ̀ pé àṣẹ ọmọ bọ̀lọ̀ tí ágò ni. Ṣé wọn pé tí ìbílẹ̀ ìlú yìí làwà àwa dẹ̀ jà táwa bá ti sọ fún ẹ kó gbọ́ wo ibi tẹ́tí ẹ wà, wo ibi tágọ̀ wà, ṣó ti yẹ kó ní jù bẹ́ẹ̀ lọ.
àti mi, kí ló dé? Ẹ má bá mi sọ yẹn, ẹ má bá mi sọ yẹn. Ẹ tó bá wùyàn lẹ́yìn fẹ́ náà.
Mo dẹ̀ ló lè fẹ́ Jídé. O ò lè fẹ́ Jídé sẹ́ẹ̀. Ṣé yẹn jọ́kùnrin tó lè fẹ́ ni? O ò lè fẹ́, kò possible kò ṣe nínú ilé yìí.
Àti mi, mo máa fẹ́, mo máa fẹ́. Ó ti ṣàlàyé fún mi. Ó tó sí ẹ̀ẹ́dẹ̀ gbà. Ẹ̀hẹ́, kò ṣáà sí kọ̀ọ̀kan láàárín yín. Ṣé fẹ́ kó má rí ni?
Ìyẹn ò tó torí.
Kò tó.
Well, but èmi tèmi o, ò lè fẹ́ Jídé láyéláyé, kò ń ṣe ilé ayé yìí.
Àǹtí mi, máa fẹ́, máa fẹ́ Jídé.
O ò lè fẹ́, kò ń ṣe ilé ayé yìí ló máa ti fẹ́ Jídé.
Máa fẹ́ Jídé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé?
Ẹbí wọn.
You are very stupid to say that. Pé Kẹ́mi bí. Ṣé mi ò gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ni? Ẹgbẹ́ yẹn sọ pé kí èèyàn kan máa wọ ẹ̀ wá nínú ilé mọ́, òun ṣàpá fílẹ́ńgé fílẹ́ńgé. Ṣé Jídé tó ń sọ̀rọ̀ yìí, ṣé mi ò mọ̀ pa ẹ̀ ni? Jídé tó bá wá bíbá yìí, ẹgbẹ́ máa ní kó rí burúkú kó jáde, ìyẹn ni wọ́n sọ pé máa mọ ẹwọ́ ẹ wálé. Kí ló ṣe é náà?
Mọ́mì, mọ́mì, mo ti bi Jídé nǹkan tó ṣẹlẹ̀. Jídé lè ti ṣàlàyé fún mi. Ó tó sàǹtí mi nìyà. Àǹtí mi ò dẹ̀ gbà. Ẹ̀hẹ́.
Mo mọ nǹkan tó right fún ẹ, ẹgbẹ́ náà dẹ̀ mọ́. You are very stupid. Má gbọ́ nǹkan tó ń sọ o, tèmi ní kó gbọ́ o. Àwọn ò ní gbà fún torí ọmọ kékeré ni. A ní gbà fún, kì í ṣe lójú ẹ̀mí mi ló máa fẹ́ Jídé ń bíbá yìí.
Màámi, bẹ́ẹ̀ ni tí ẹ gbà fún ṣe rí èmi.
Ẹ́
Bẹ́ẹ̀ ni o.
Jídé, Sọ fún mi nǹkan tó wà láàárín wa. Ẹ Jídé, kí ló wà láàárín wa àti sister mi? Sister mi ṣe máa sọ pé kò dàgbàsókè, wọn náà dé dàgbàsókè, ó dé workout bẹ́ẹ̀. Ẹ
But babe, mo ti sọ fún ẹ, kò fẹ́ tún máa pariwo ní o ní láti máa nag. Mo ń jẹ́ kó mọ̀ pé sister ẹ bó ṣe wà ní toaster mi lásán. Mo bá a sọ̀rọ̀ ọ̀fẹ́, kò lè gbá tèmi. Jọ nígbà tí mo wá pàdé ìwọ tó jó lólùfẹ́ mi, ṣé kì í má fẹ́? Sórí ilé yín tó ń wò yẹn, mo máa ń wọbẹ̀ dáadáa. Mo máa ń wá sister ẹ wá. Tó máa ń lé mi jáde bí ajá. As in, like seriously, wọ́n ti domi sí mi lára rí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé màá ti torí ẹ̀ kí n má ní ìyàwó mọ̀ tí màá rẹ́ni mo love? Àbí kí ni ìtumọ̀ ẹ̀? Bó ṣe ń nag yẹn mi mọ reason.
Jídé, o ṣọ́ọ̀pù gbogbo nǹkan tó ń sọ fún mi òótọ́ ni.
Yes.
O ṣọ́ọ̀pù òótọ́ ló ń sọ fún mi.
Ọmọdé bá láṣọ bí àgbà. Ọmọ rántí o. Ọmọ rántí o. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
Bá mi fa lórí ọ̀rọ̀ sister mi yẹ kó mọ̀ pé fine sister ẹ ó dé kí ló gbà fún mi kọ́ nag mi.
Jẹ̀ndọ̀, Jẹ̀ndọ̀, ṣé mo pé ọ̀nà good day máa ń fún ní support lórí ọ̀rọ̀ bèbí? But ibi tó wá ń dé sí i ló ti fẹ́ máa kọjá normal. Ah, no, sọ fún mi now, Jídé, ìwọ tó ẹgbẹ́ ọkùnrin ogun ni ẹ́. Wọ́n àti ẹgbẹ́ tó bá ti dọ̀rọ̀ obìnrin, wà á kàn máa domi, wà á máa bomi sí, wà á máa tutù. Why? I don't like it. I don't like it. Ọmọ ìṣe máa gùn ẹ́ gàràgàrà, ìwọ lọkùnrin mẹ́ẹ̀.
Cairo tí ẹ gbọ́ Jẹ́ńdọ̀, má jẹ́ kí wọ́n ti bí obìnrin mú ẹ o. Alágbára ní ẹ o. Tó bá lè ti bí obìnrin mú ẹ, alágbára máa ṣe kí ni máa dọ̀lẹ́. And I won't like that.
Ó tiẹ̀ mọ̀ kí tó máa ń dùn mí jù. Tó bá ti dọ̀rọ̀ obìnrin báyìí, jẹ́ńdọ̀ máa domi ni. Ah, ìwọ tó ẹgbẹ́ ọkùnrin ogun ni ẹ́. Mo mọ bóyá kàn máa mo bóyá ń dìrẹ́, mo mọ bóyá ń ṣe gbogbo ẹ̀ náà. Tó bá ti dọ̀rọ̀ obìnrin báyìí, ó kàn máa dànù ni.
Ọ̀rẹ́ mi, sister mi má sọ pé mi ò lè fẹ́ Jídé.
Sister ẹ̀ sọ pé kí ni? Ah, ṣé wọ́n bá mi di sister ẹ̀? Èwo ló ṣe orí burúkú? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n kọ́ bọ́ gbé yẹn wá o. Ó lè fẹ́ Jídé bíi ti báwo? Kí ló dé? Fáìn, Jídé ti ask wọn out tẹ́lẹ̀. Wọ́n ò lè gbà fún ni àwọn náà ní wàhálà yẹn náà. Ìwọ dẹ̀ ti gbà ń sìn, ìwọ ti jẹ tẹ́tẹ́ nìyẹn. Kó jò torí Ọlọ́run kó má ṣe yẹn o. Ah, èmi like bọ̀bọ̀ yẹn gan. Bọ̀bọ̀ yẹn nice, ó dẹ̀ máa ń jáwó dáadáa. Àwọn boys bíi tiẹ̀ nígboro wọn máa ń stingy gan. Olóòrùn ni wọn kàn wọn máa lẹ̀ pẹ̀pẹ̀ kiri ni. Wọ́n bá ti jàjà ara recharge card oní 15 fóbìnrin mẹ́wàá, wọn máa sọ àdírẹ́sì hòtẹ́ẹ̀lì fún ni kó wá bá wọn bẹ̀. Eléyìí kò tẹ ó kàn jáwó tó bá ti wá any time tó bá ti wá bẹ̀, ó kàn máa jáwó bó ti yìí máa ń jáwó fẹ́mi yẹn gan. Ọlọ́run ó dùn mẹ́rin inú gan. Ah, kó jọ torí Ọlọ́run o, kó má jẹ́ ká sọ ìfà láìnú o. Ah, èmi like bàbá yẹn o. Tó bá dẹ̀ mọ̀ yìí pé o like ẹ̀ mọ́, o fẹ́ fi tàfàlà, bóyá kò filẹ̀ fẹ́mi kémi máa fẹ́ lọ. Lọ sọ fún sister ẹ̀ pé o ò lè fi Jídé sílẹ̀. Ṣó ti gbọ́?
Sister mi ò ṣèyàn tí mo lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Ṣé Jésù Kristi ni wọ́n ni?
Sister mi ò ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ṣé ìyàwó ànábì ni wọ́n ni? Tó ṣe lè gbé náà wojú wọn. Arẹwà, ó dàbẹ̀ ní pé South Africa tó lọ jókòó sí látijọ́ yẹn, ó ti jẹ́ kó rìn dẹ̀, ó ti jẹ́ kó tutù, ó ti jí mi. Ó mọ bó ṣe ń lọ Nàìjíríà rárá. Àwọn ọmọ Nàìjíríà gidi làwa, àwa jágan bàjẹ́bàjẹ́, àwọn òtútù bíi tiyín. Àwọn bóyá ń lọ ń gbòòrò dáadáa, sister ẹ̀ má jẹ́ kó ráìdì ẹ̀. Ọmọ náà ti já ẹ seriously now. Sister ẹ fẹ́ gba ire ayé ẹ lọ́wọ́ ẹ, ó lè jókòó kalẹ̀ síbẹ̀, ó ń sọ fún mi pé o mọ̀ nǹkan tó fẹ́ ṣe, o lè sọ̀rọ̀ sí sister, o lè ṣe kíní kan. Ṣé tí sister ẹ bá ní kó kó wọnú kòtò ó sì ṣé wà kó lọ́nà ẹ̀? Àbí tó bá ní kó tọwọ́ bọ́ lọ́ṣọ́ bá tọwọ́ bọ́ náà ni. Ọ̀rẹ́ mi ò dé wake up now. Sójú ayé ẹ̀ náà, má jẹ́ kó gba bọ̀bọ̀ ìmọ̀ ẹ lọ́wọ́, mo sọ. Má jẹ́ kó gbà mọ́ ẹ lọ́wọ́ o. Èmi sọ tèmi tó o.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Nǹkan tó bá ṣáà máa ṣe ṣe ni kíákíá. Ṣó ti gbọ́? Torí títí síta ìbá gba bọ̀bọ̀ yẹn, ó máa dùn mí. Ó pè kó jẹ́ pé èmi gan ló bọ́ sí lọ́wọ́.
Ẹ ọ̀nkù, ẹ ṣe rí ọmọ ògbóró lẹ́yìn, ọmọ ayédè lèmi, ọmọ ayédè gbọ́dọ̀ máa gbójú ọmọ ògbóró. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó wà nílẹ̀ lélẹ́yìí, ẹ kàn má fọwọ́ kàn mí, ẹ kò gbé kẹ̀dẹ̀ máa lọ, ẹ jọ̀ọ́.
Omi ó kọ́kọ́ ló máa sọ fún wa pé ká gbowó ká máa lọ. Àwọn kan máa gbowó. Olórí burúkú lẹ́yìn ọmọ ìyàwó boy. Olórí burúkú ara ẹ̀ ₦10 million ló gbà. Wọ́n hint wa ni, wọ́n sọ fún wa ni, wọ́n jẹ́ ká mọ̀ ni. Àwọn ò kì í ṣiṣẹ́, a kì í ṣiṣẹ́ tààmú díẹ̀.
₦10 million ló gbà. Èló ló wà bẹ́ẹ̀?
10 million ni.
You say?
10 million ni. Ó pè gan síbẹ̀.
Sọ bí ₦10 million bó ṣe fẹ́ wà ní báàgì. Sọ fún mi! So tó 10 àbí kò tó 10?
Dọ́là ni sà, dọ́là ló wà níbẹ̀ sà.
You say?
Dọ́là ni dọ́là.
Dollars. Oníṣòrí burúkú. Jákùsì. Àwé. Fàásọ̀hún. Kò séré, kò séré. Obi olóṣì ní mi kánú yín rárá. Olórí burúkú ara yẹn mọ́ ara mọ́tò fún obìnrin. Olóṣì ara ẹ tí mọ́mi bá báyìí ò ní ra mọ́tò fún, kò ní dá fún ẹ, kò ní ṣoríire. Tó bá di owó bá jí ẹ. Ìyá ẹ tí yàrá di owó bá jí. Bastard.
Thank you, sir.
Ta ló wà nílé pẹ́?
Èmi nìkan ni. Iye èrò tó bá wù ní pọ̀ àbí kí n pa èmi. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Báwo ni pa ẹ́?
Mo dárò. Kí ló ṣe? Tí ẹ lè ṣe wá ń gbọ̀n. Ṣé torí ₦10 million àtọ̀ gbé lọ? Ṣé 10 million owó kékeré ni? Eléyìí kan tí mo fi sọ́wọ́ 20 million ni. Ló wá ń gbọ̀n.
Ajé o.
Wo mi láì bó ṣe ń pariwo yóò ti ń pariwo jù náà.
Ajé o.
Kí ni? Bó ṣe ń pariwo. Wọlé lọ, wọlé lọ.
Olóhùn ṣé o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Bó ṣe rí nìyẹn. Ọjọ́ náà ṣe bí ọ̀rẹ́ mi ni mo wà. Ni mo lọ sí pé mo fẹ́ lọ toilet, bó ṣe dé nìyẹn. Ẹ má bá mi dúpẹ́ mọ́ mi. Káyé kó rí mi ní ọjọ́ yẹn ni. Àmọ́ nǹkan tó lè ṣe. Torí pé àwò pé òun ti rí mi àtijọ́ ríra wa. Ó lè ṣe mí lè ṣe.
Mami, mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú sí mi. Torí mo mọ̀ pé lórí ọ̀rọ̀ yìí mo ti misbehave sí yín gan-an ni, mo ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò mọ̀ ni.
Mi ò bínú.
Ẹ lè sọ fún mi látọjọ́ yìí.
Mi ò lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó wúwo lẹ́nu mi láti sọ. Àmọ́ nígbà tí mo rí pé ẹ ti ń get too close, mo ṣe wò pé kí tètè já ẹ kúrò ń bẹ̀ pé o ò gbọ́dọ̀ fẹ́. Tí mo dẹ̀ lọ ń fi òpè torí pé mo fẹ́ ṣáájú ẹ̀ máa rí gbogbo wa láti máa ṣe. Kó ṣe torí ẹ̀, mi ò ṣáà ní rí ibi tí ò dáa kí n ní kó lọ síbẹ̀.
Bọ̀tọ̀ ọkọ mi, ìwọ náà kò kù díẹ̀ o. Bẹ́ẹ̀ ni, nígbà tó ti rí gbogbo eléyìí bá tẹ̀ ti ṣàlàyé fún mi, àbí èmi ṣàníyá yín, wọ́n ti jẹ́ kí n mọ̀ bó ṣe ń lọ. Èmi ti rò pé bẹ́ẹ̀ torí pé ó ti rí Jídé ní rí i pé bóyá kò ní láárí, pé kò wà responsible, àti pé torí pé ó bá ẹ sọ̀rọ̀ ìfẹ́ pé ò dẹ̀ gbà fún bẹ́ẹ̀ ló ṣe fẹ́ káàbúrò ẹ̀ fẹ́. Mi ò pé nǹkan tó le tó báyìí wà lẹ̀. Ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́, orí mi ò mà ní gbà Bọ́dé o.
Mọ́mì, mi ò ní lè sọ fún yín nítorí mo mọ̀ yín dáadáa. Tí bá sọ ọ̀rọ̀ yẹn fún yín, mo mọ̀ pé máa take it up. Tó bá dẹ̀ ti mọ̀ pé a mọ̀, ó lè lọ ṣe wá lè ṣe. Sorry. Mọ́tàlẹ́ tí mò ń sìn àwọn aláma wà careful. Ṣùgbọ́n kò lè tó bẹ́ẹ̀ yẹn. Ṣé pàdé tí mò ń sìn Ọlọ́run ṣáà ti gbé wa kúrò ńbẹ̀.
Ọmọ rántí o, ọmọ rántí o, ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ayé olóò, bí ọ̀pá ìbọn. Gbogbo ohun tó ń dán, kọ́ ní wúrà. Ṣọ́ni bá rẹ̀ o, ṣọ́ni bá rí o. Èrò tètè, èrò má tètè, tèrò là ń sọ fẹ́rò kẹrò gbọ́n. Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa wó sí.
Arẹwà,
Ohun tágbà bá rí lórí ìjókòó,
kí ló tí mò ń pe aago ẹ̀ tó gbé?
Kí ló dé?
Mo ń ping ẹ, o dẹ̀ ń ka pings mi, o dẹ̀ reply.
Why not? Èmi kàn mo ní fóònù. Kọ́ọ̀sì ẹni tó bá wù mí mo lè gbé náà.
Ṣé o realize pé Jídé ló wà wájú ẹ̀ ṣá?
Ẹ̀hẹ́n Jídé, mo rí ẹ. Ṣọ́ forúkọ ẹ̀ ń gbowó First Bank ni.
Ṣé wọ́n forúkọ tèmi gbowó ni? Jídé, Jídé Jẹ̀ndọ̀.
Jídé, má pè mí mọ́. Ó ń sẹ̀rọ̀ mẹ́ràn kíkọ́ kọ̀kọ̀ pa ni. Kí ló dé?
Kí n má pe nọ́mbà ẹ̀ mọ́. Kí èmi má pe nọ́mbà ẹ̀ mọ́.
Má pè mí mọ́.
Ah, Lálàá
Ṣọ́ni bá rẹ̀, ṣọ́ni bá rí
Arẹwà, èmi ni.
Kí ni ìyàtọ̀ ìwà àtàní nínú?
Àníní, ó lè lánìní.
A kì í fojú olójú ojú olójú ṣòwò kájírí.
Ẹ̀yin guys, ṣé kí n máa tán yín? Nǹkan tó bá fún mi jù ju pé ọ̀rọ̀ tọmọ yẹn sọ kẹ́yìn ní kí ni ìyàtọ̀ èmi àtàníní.
Ọ̀rẹ́, má sọ fún mi pé ọmọge yẹn ti lọ mọ̀ pé iṣẹ́ owó ọmọ.
Kí ló bá yẹn dé náà? Kí ló mean? Kí ló mean gbèsè ẹwẹ́ mọ̀? Àmì láìkẹ́ o, èèyàn wà pa báyìí, ó ń jẹun, iṣẹ́ tó ń ṣe tó fi ń jẹun tó fi ń tẹ̀kì bá oníṣẹ́ ọwọ́ ẹ̀ mọ̀, kí ló ń fa gbogbo yẹn náà? Àwọn tó wà lókè mẹ́ẹ̀ tó ń yíwèé, ṣé olùkọ́ bẹ́ẹ̀ tà wà ní láìkẹ́ o. Èwo ni gbogbo yẹn, iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ̀, kí ló fà yẹn náà?
Onígà mi fi lẹ́jà ìpò mọ̀ kí n máa sọ fún olórí burúkú ní ìwọ̀ṣà. Ṣiṣẹ́ tá a ṣe òṣìṣẹ́ ni iṣẹ́ olè. Má ṣe bẹ́ẹ̀ mọ̀ kò dáa o. Ẹ àwọn kí ni ká ṣe fún jàre.
Saheed Èṣù, mo fẹ́ kó mọ̀ pé kò sí iye tó lè ní lákàntì tó máa pèsè kó wá ṣe dídúró. Wọn bí ìjà ẹ̀rẹ̀ iṣẹ́ onídìí láti gbowó. Gbé sórí aago, jẹ́ kó mọ̀ bóyá mo fẹ́ kó dábìrù. Èmi náà fẹ́ jẹ́ jù wọn.
Jẹ̀ǹdọ̀ jẹ̀ǹdọ̀, má ṣe bẹ́ẹ̀ náà. Ó fẹ́ kí ọ̀rọ̀ Saheed Èṣù kó pàpàṣẹ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Má ṣe bẹ́ẹ̀ náà.
Káírò, máa bójú ẹ jẹ, ó yá lóore ṣá.
Kí ló mean? Saheed Èṣù farabalẹ̀ náà, èyí lọ́dọ̀ tí mo fọ́lẹ́sì mi náà. Ló bẹ̀ tàbí báyìí ni.
Káírò.
Ẹ arẹwà ọkọ mi, ṣé orí púpọ̀ dà báyìí? Ó dà báyìí, fact inú mi dùn, ayọ̀ mi kún lẹ́nu. Tó bá rí ẹni tó mú wálé, wàá rí pé ọmọlúàbí. Wàá dẹ̀ rí pé torí Yorùbá bọ̀ wọ́n sọ pé bí ilé bá san ni àwọ̀ là á wọ̀. Ìwọ náà wò látòkè kanlẹ̀, wàá rí pé súra ọmọlúàbí ló kún lára rẹ̀. Ọkọ mi, Ọlọ́run bá mi ṣe o, inú mi dẹ̀ dùn sí ẹ. Kódà àǹtí ẹ̀gbọ́n sọ pé ah mọ́mì, inú mi dùn fábúrò mi pé ọkọ gidi ló mú wálé. Ṣé wọn náà mọ̀ pé tó bá ti mú yàn kan wálé, ọmọ lóun ò fẹ́lẹ̀, òun ò fẹ́lẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tó mú wálé, inú wa dùn, ayọ̀ wa kún. Ilé ló wà o, ilé dẹ̀ ló wọ̀. Arílé yan ká nìyẹn, because ọmọ mi náà nìyẹn. Wọ́n ní ọkọ ọmọ ẹni, ọmọ ẹni, ọmọ mi nìyẹn. Anything tó bá ti fẹ́ nulẹ̀, ọwọ́ ẹ̀ ò ti bẹ́ straight ni. Kò sí ẹni tó máa yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Nípa tí wedding ta fẹ́ ṣe, ah, I can't wait to see that day. Ọlọ́run. Kó tó kàn wá ṣẹlẹ̀ ni pé olórí ẹbí láti wà round, because láti ìgbà tí bàbá wọn ti kú tí mo ti kó wọn kiri, tọ́lọ́run dẹ̀ gbà fún mi, tọ́lọ́run gbà fún mi lórí wọn. Tá bá fẹ́ ṣe wedding fún kankan nu wọn, olórí ẹbí gbọ́dọ̀ wà níjókòó. So olórí ẹbí báyìí òun ni tó bá ti lè mú date jọ tó lọ́lọ́run, jẹ́ ká sáré ṣe pápápá tó ti yẹ.
Ẹ mọ́mí, àwa ti ready, so tó lórí ẹbí bá ti dé nsìn, a máa ṣe wedding wa, àmú date. Mọ́mí, ẹ wò, ẹ ṣe, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run àá máa rí yín bá. Ó ti tán sìn. Jẹ́ confam dáadáa o, kí n confam. Mọ́mí, ẹ ní èmi ọmọlúàbí ni mí.
Ọmọlúwàbí ni ẹ, ọmọlúwàbí gidi ni ẹ,
Ṣòtán.
arílẹ̀yàn ká ni ẹ.
Arílẹ̀yàn ká ni mí. Mọ́mí, ẹ wò, ẹ ṣe, ṣé bí mo ṣe wà yìí, tí n bá dára àwọn ọ̀rẹ́ mi sìn, mo lè fi gbéraga, mo lè fi ìdùnnú bá wọn sọ̀rọ̀ pé ọmọlúàbí ni mí, torí pé ìyá ìyàwó mi confam ẹ̀, ó sọ lọ́rọ̀, wọ́n tún parẹ́ náà pé ọmọlúàbí ni mí. Tán.
Ọkọ mi, lágbára Ọlọ́run, ẹgbẹ́ ọkùnrin àbíró, obìnrin àbíyè, sórí ẹ̀yìn báyìí ni màá fi máa pa àwọn ọmọ yín.
Àmín, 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 àmín.
Ẹ̀yin tèmi bàbá, don happen, don happen, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Kò yẹ pé bóyá èmi náà wọ́n mọ̀ fọkàn bọ̀ ẹ̀ Tracy ti wà á lẹ́rìn sí kí la fẹ́ ṣe.
Ṣebí you see wetin you dey talk now? Ṣùgbọ́n kí n jọ́ kìíní àná wo ló fuck up? Our bank aṣọ operation lọ́wọ́ ní sọ pé cover up, cover up. Ó ṣe bí pé wèrè wà lórí ọtí ní òtítí 110, òtítí 110.
Ah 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 ah, brother, brother, ó ti ń pariwo.
Mo pa ẹ̀kọ́ tí mo sọ ni pé tí mo ṣe wà ó rẹ̀ mí díẹ̀, mo dẹ̀ fẹ́ relax lé, ó ti yẹ mi ìfẹ́ wá síbi iṣẹ́ rárá àti rárá, màá wá lọ́túnla, but mo wá fẹ́ kó ṣoore kan fún mi. Tí MD bá ti dé, fúnra mi ìbá má pè rárá bọ̀, mo ti ń pe nọ́mbà wọn kò dẹ̀ kò lọ látẹ̀kan. So tó bá ti dé, jẹ́ kí MD mọ̀ wípé assignment ọ̀ràn mi kì í lọ ṣe ń Ìbàdàn, Ibẹ̀ ni mo ṣì wà pé kò tí ì click rárá àti rárá, ó ti yẹ pé so by ẹsẹ̀ ọ̀túnla máa padà dé. Ẹ máa alright, máa pè padà, alright. What's up, babe? Ó ń bá bàbá ọkọ ẹja.
No, ẹ ká sọ.
Ìrọ̀ ó ti fi movement kí mi. Bó ṣe ń lọ yẹn ló ń kí mi lọ. Ah, ọ̀rẹ́, ó rẹ̀ ẹ́ gan o.
Ah, seriously.
Ah, in fact, ó rẹ̀ ẹ́ gidi gan, rẹ̀ ò yá.
Kí ni o?
Kí ló máa ń ṣe ọ̀rẹ́? Jẹ́ ká máa mọnú ara wa.
Lọ́nà o.
Kó tó bẹ̀rẹ̀ kọ́ọ̀lù ibo ti wà ń bí báyìí, wàá ti sọ fún mi pé ìyàwó wa ń bọ̀ lé ní òun ni ò jẹ́ kébi lè jáde, ò máa ti bọ̀. Ó ní má, mo ti jẹ́ ṣá. Ó rẹ̀ mí ni o, sọ fún máníjà, sọ fún kinní kan.
Ṣé o rí nsìn? Nǹkan tó mọ̀ ó pọ̀ ju eléyìí tó mọ̀ lọ. Mo ṣe bẹ́ẹ̀ tó ń bẹ́. Ah, ọ̀rẹ́, gbà tó rẹ̀ mí tí mo pé ara mi weak bákan mi òun ń ṣe mí ní mo ṣe pé òun lórí fún pé ó rẹ̀ mí o. Máa bọ̀ ọ́ lé kó má jẹ́ mi nìkan. Mi ò kó ọ̀gán máa wá bíbáyìí. Torí ẹ̀ lòun ṣe ń bọ̀ náà.
I'm sorry, pẹ̀lẹ́, ìyàwó wa, má bínú jàre. Chemist wo ló yà sí ìgbà tó ń bọ̀?
Anyway, kò sọ fẹ́mi fara àwọn ìyá o.
Kò sọ fún ẹ. Wo ọ̀rẹ́ ọpọlọ rọpọlọ ní.
Ó lè fọ́nbù.
So o sọ fún pé o sọ fún òun náà pé ara ò yá. Wà á ti sọ fún pé bó ṣe ń bọ̀ mo fẹ́ wá bú ẹ ní o. Kò sí nǹkan méjì òun kan máa gbà síbẹ̀.
Àfi ní sẹ́jà ò fọ́nbù. Ah, lẹ́bi yẹ pé òtútù mú un.
Oh my goodness.
Ah, ó dà òtútù ó tilẹ̀ mẹ́fà òtútù tí mo ní.
Okay, mo dẹ̀ ti dé nsìn.
Báwo ni? Sórí kó tó dé tẹ́lẹ̀, mo ṣe ń rò pé òkè tọ́rẹ̀ mi bá ti drop call immediately pé kémi àti ẹ̀ sáré lọ sí eatery ká lọ wá nǹkan tó dáa jẹ. Oh get. Àmọ́ nísìnyí tó ti wá dé yìí, mo ti change mind mi. Ọ̀rẹ́ mi ti jẹ́ kó yé mi pé òun oúnjẹ sè gidi gan.
Ibo ló ń lọ gangan? Ibi tó bá lọ ni kò sọ.
Ẹ̀yà ibi tí mò ń lọ gangan rè, èmi àtọwọ́ bàpò, màá wá fóun lówó pé gbà lọ ra nǹkan tá a fẹ́ jẹ lọ́jà o, kó dẹ̀ bá wa ṣe nǹkan tó wà òkè tí máa jẹun ìyàwó mi gidi gan. So ṣe fi ní.
Ah, ọ̀rẹ́, ó ti yẹ kó wò pé bó ṣe ń bọ̀ ẹ̀, ó ṣe ń bọ̀ láti inú òrùn àárọ̀ ni. Òrùn tó ṣe ń yọ láàárọ̀ sọ̀rọ̀ kó máa ń gbóná gan. Ó yẹ kó relax.
Oh, kò sí wàhálà. Nǹkan tó ń try láti sọ fún mi sí pé mi ò lè rán ìyàwó ajẹ́, kò sí problem. No, ẹjọ́ máa no.
No, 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 ẹ má worry now. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni oúnjẹ ọ̀ ẹ fọkàn balẹ̀, my dear. Let me get them something to eat.
Ìyàwó wa wà á pẹ́ síbí. Ọlọ́run, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ wà á ló 92 bí tí ò sí kankan tó máa bí ẹ wò.
Ẹ kú déédéé ìwòyí o ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Abímbọ́lá Aishat. Ọwọ́ ti tẹ àwọn adigunjalè tí wọ́n jalè ní ọ̀sẹ̀ tó kọjá ní bank. Tó ẹ̀yin aráalé, ẹ gbọ́ ohun tí olórí wọn sọ.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu olórí àwọn adigunjalè. Ìwọ gẹ́gẹ́ bí olórí àwọn adigunjalè,
Kí ló ní láti sọ?
ewúrẹ́ ilé
Kò sí rẹpẹtẹ tẹ́mi fẹ́ sọ ju pé a ti ṣe ọ̀rẹ́ ti mú wa, iṣẹ́ òòjọ́ wa ni.
Jídé. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ torí mi ò gbà bọ́dẹ̀. Eléyìí ló mọ mi bá fẹ́.
Àwọn kan báńkà ni wọ́n, àwọn kan actor ni wọ́n, olè làwa ń jà, wọ́n dẹ̀ ti mú wa nìyẹn.
Jídé.
Ah, Stami. Hello, Stami.
Ẹ lórí arẹwà, ibo ló wà?
Mo wà lọ́dọ̀ Kọ́ládé.
Good. Change channel ẹ sí ITV.
ITV, kí ló ṣẹlẹ̀?
Ìwọ change ẹ, tó bá ti change ẹ tó kó wá pè mí.
Okay.
Kí ló sọ? Mo ní kó change channel ẹ, tó bá ti ṣe tán kó wá pè mí. Ẹ́.
Stami, wọ́n ní kí n sọ tẹlifíṣàn pẹ̀lú fún mi.
ITV, kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ẹ̀ bá jalè a máa kú, bá dẹ̀ jalè náà a máa kú.
Ó dẹ̀ ní music àkọ́tọ́ fẹ́ kó wò mọ̀ káwọn like orin.
Ẹ wo èèyàn kan ló bí ó lè ní mí I'm a thief.
Kí ni?
Jídé rè.
Can you just imagine? Àyà tún kú ẹ̀. O tún ní privilege láti sọ fún mi wípé a ti jalè, bá a jalè a máa kú, bá a jalè a máa kú.
Sítá mi, mo mà ti tàn Jídé ni mo rí.
There is no problem about that.
Ìwọ náà ti rí Jídé.
Torí irú yín tó ṣe dá irú àwọn àdókò
O ò rí báyìí. A máa dúpẹ́ fọ́lọ́run ọba. Ọlọ́run ti bá wa mú. Ibẹ̀ náà ni kó máa gbé kòkàn wá.
Sítá mi, ẹ wo, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Jídé, sítá mi, ẹ̀yin lẹ yọ mí nínú gbogbo ọ̀rọ̀ yìí, ẹ ṣé gan ni, I'm very grateful. Ẹ máa bá ń kí màmí.
Èmi ń padà lọ́la o. Èyí tí mo dúró pẹ̀lú ìyá ẹ̀ ti tó. Ìwọ náà wá yọjú sí wọn. Mo ń lọ bọ́ ọkọ mi, ọkọ mi ti miss mi.
Màá wá wò wọ́n tó bá di next week.
Mo ti gbọ́. Ó dáa. Tí bá ti fẹ́ máa lọ lọ́la, màá pè. Ó take care.
Ibo ló ti mọ ẹni tó ń ṣò lórí tẹlifíṣàn rí? Ìbọn náà kó síwájú ẹ, ó lè ní nà ó. Ó ṣàpá àwọn ọlọ́pàá náà gbé síwájú. Ibo ló ti mọ̀ rí?
Ó lè ní bọ̀bọ̀ Jídé yẹn, bọ̀bọ̀ Jídé tí mo sọ fún nígbà tí mo dé láti South Africa tó yẹ kí n fẹ́ tí mo meet. Bọ̀bọ̀ Jídé yẹn ni.
Ó nìbọn wà wájú ẹ̀.
Jídé ni.
So ó lè ní. Ẹ̀ẹ́. Ṣe torí ẹ̀ ló ṣe rọkalẹ̀ ń sìn?
Don't mind èmi, mo kàn ń dúpẹ́ tèmi.
Ẹ̀hẹ́n, ọtí wàá máa dúpẹ́ nì. Wàá máa dúpẹ́ pé Ọlọ́run ṣe pé ogun àkóbá àdábà wa ò tiẹ̀ rírú ẹ̀. Ó ti yé ẹ máa gbé pé tí sórí wàá máa dúpẹ́ pé o ti rí mi. Èmi náà ti rí ẹ, ọkàn ẹ ti balẹ̀, Ọlọ́run ti kò mí àti ẹ papọ̀. Torí bó ṣe ronú mi ò láìkẹ́ o. Ṣé o ti gbọ́? In fact, kò ṣe ń wò. Ẹ́ kí ló ń dùn yẹn? Ẹ́ ìyá máa bọ̀ máa bọ̀.
Ẹ káàtì
Kí ló mú ẹ?
kí sì ń ṣẹlẹ̀? Ṣé ẹ rí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ nínú sitting room yìí tí mo gbọ́ ní kitchen? Mo lè káyà mi já, mo jẹ́ kí n sáré wọlé báyìí.
Kí ló fi kàn ẹ́?
Ẹ pé ẹ máa lọ ilé yín lọ́la ń redùn mí.
Kí ló kàn ẹ́?
Ẹ̀kúnlẹ̀ bá lọ́lọ́ ilé ẹ̀sẹ̀ yìí kò ní lè dáná mọ́, mẹ́mórì mi ò má ti dínkù, kò ní lè dáná fún gíráàmá dáadáa mọ́.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò ń ṣèwọ náà gbà pé kó máa sí oúnjẹ tọ́jú mi ni. Ókè, nítorí pé mo ti ń bẹ ẹ dáná àbí àṣírí àtò tú.
Àṣẹ,
Wo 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 wo, jẹ́ sọ fún ẹ, ẹ̀fọ́ tó sè lánàá yẹn, ọjọ́ tó fẹ́ bá mi ṣe ẹ̀fọ́ yìí tó bá sè dáadáa bẹ́ẹ̀ ta.
àṣẹ o, àṣẹ, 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 àṣẹ.
Ṣé bó ti wo bó ṣe ń ṣe é? Àbọ̀ wò dáadáa.
Wo dáadáa.
Tó bá ṣe dáadáa wàhálà ni o.
Kí ló bá wá?
Mo pé kí n wáyé fún yín pé mo ti dáná tán wà kẹwàá tí wàá lò sí bọ́dì.
Ẹ ṣó dùn tí ó bá dùn tí ẹ bàjẹ́.
Àwọn àṣẹ o, tọ̀tẹ̀ yìí ló le jù.
Ẹ
Ó ní gbọ́ngbọ́n nínú mọ́ra wọn.
You are a fool. Get out.
níranù.
Ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀dùn ẹ̀yin kan rọra pè mí kẹ̀dẹ̀ sọ fún mi pé mò ń lá àlá ni. Ẹ kàn sọ pé Kọ́ládé o, àlá ló ń lá o, kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ní real life. Mo fẹ́ ṣe wedding. Ẹ́ èmi ni family ọkọ, family ìyàwó, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, àwọn mo gbọ́ mo yà, àwọn wọn ò pè wá sí party wọ́n tún wá síbẹ̀. Gbogbo wọn yẹn wọ́n wà ń bẹ̀, wọ́n ń dúró dè mí sínú church. Màá di ìyàwó mi mú báyìí. Màá ní yes, I do. Nígbà òjò, nígbà ẹ̀rùn, nígbà ìrora. Ẹ gẹ́ẹ̀tì nǹkan tí mo sọ àbí kò yé yín? Ẹ̀bùn tí ò bá yé everybody ó yẹ kó lè yé wọ.
Yé ọ̀rẹ́, ó yé mi gidi gan. Ah, ó yé mi, ó dẹ̀ jẹ́ kó yé gbogbo ẹ̀yin náà. Ẹ understand, láwọn tó jẹ́ pé every Friday ní club. Àmọ́ Wednesday àwa ti bẹ̀rẹ̀ club, ṣe a máa gbá di Sunday náà.
Síbẹ̀
Kò sí, kò sẹ́lẹ́gbẹ́ wa ní club. Kọ́ládé rè, wàá dé reception, wọ́n á ní pé Mr. Kọ́ládé, ẹ bọ́ síwájú, ríǹgì yín dà òun rè, ẹ ti síyàwó yín lọ́wọ́, ẹ ti sí. Bóyá ìyàwó Mr. Kọ́ládé òun náà wàá ti ríǹgì síyàwó ẹ lọ́wọ́.
màá ní mo máa rè.
Màá ṣe wedding, wàláì màá ṣe wedding, màá break record.
Ìwọ máa ṣe wedding, kò possible because gbogbo alámọ̀ pé kò possible kò ṣe wedding. Ìwọ wá ṣe wedding láyé láyé, kò possible. Ọ̀ kò fọ́ ni.
Dúró Prince, kí ni mo ṣe fún ẹ tí mi ò lè ṣe wedding? Kọ́ládé ni last person tí mo rò bí a kò lè ever wedding ilé ayé ẹ̀. Òun dẹ̀ ti ṣe ni ó di dandan kébì náà ṣe.
Ìwọ ò lè ṣe wedding because wọ́n máa ṣe wedding, a ní àti gbàwẹ̀ àti àdúrà. In fact, a máa fẹ̀mí ṣọ́nà fún ẹ̀kọ́ tó lè ṣe wedding.
Ah, ẹ wò, wọ́n ti ń pè mí church.
Ọ̀tá mi fìyàwó mi ṣeré, ẹ jẹ́ ká lọ.
Wọ́n kò possible, tàbá dẹ̀ máa possible fún ẹ.
Èmi ló kàn next. Máa jọ ẹni.
Ẹ̀rọ ló kàn máa possible fún ẹ.
Ẹ fi ẹlẹ́ ṣe mọ́tò ti sẹ́ẹ̀tì.
A máa ní àti gbàwẹ̀.
Ìfẹ́, ìfẹ́ mi lèyí, olómi lèyí. Mo rìn gbẹ̀rẹ̀ mo kò fẹ́ lọ́nà, mo rò ní tèmi o. Mo joyin ìfẹ́, adùn ayé mi, olómi lèyí o. Olómi lèyí, ìfẹ́ mi lèyí o. Ìfẹ́, ìfẹ́ mi lèyí. Olómi lèyí o. Olómi lèyí. Mo rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ o. Mo rìn gbẹ̀rẹ̀ mo kò fẹ́ lọ́nà, mo rò ní tèmi o. Mo rò ní tèmi o. Mo jó ìfẹ́, adùn ayé mi. Olómi lèyí. Irun orí wọn kọ̀ọ̀kan mo rí, èékánná wọn kókó mẹ́sẹ̀. Òdòdó ìfẹ́ lèyí o. Kò sí ire lẹ́yìn òjò, ìwọ ló ní tèmi o. Ìfẹ́ àwàdà di túmọ̀ ẹlẹ́gàn lórí o. Àwẹ̀lẹ́wà ìràpadà mi ò títí láì. Ìfẹ́ mi lèyí o. Olóòtẹ́mi lèyí o. Mo rò ní tèmi o. Mo jó ìfẹ́, adùn ayé mi. Kòríkòsùn ní ìfẹ́ jẹ́, ọ̀rọ̀ ìfẹ́ òbí àdánwò ni. Olómi. Àfọ̀mọ́ kì í figi sílẹ̀, ìwọ ni màá bá lọ. Orí bá mi ṣe, mo joyin ìfẹ́ o ní tèmi. Ìfẹ́, ìfẹ́ o. Olóò. Mo rò ní tèmi àtàtà. Mo joyin ìfẹ́. Ìfẹ́, ìfẹ́ mi lèyí. Olómi lèyí. Mo rìn gbẹ̀rẹ̀ mo kò fẹ́ lọ́nà, mo rò ní tèmi o. Mo joyin ìfẹ́, adùn ayé mi. Olómi lèyí o. Olómi lèyí. Ìfẹ́ mi lèyí o. Ìfẹ́, ìfẹ́ mi lèyí. Olómi lèyí o. Olómi lèyí. Mo rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ o. Mo rìn gbẹ̀rẹ̀ mo kò fẹ́ lọ́nà, mo rò ní tèmi o. Mo rò ní tèmi o. Mo jó ìfẹ́, adùn ayé mi. Olómi lèyí. Irun orí wọn kọ̀ọ̀kan mo rí, èékánná wọn kókó mẹ́sẹ̀. Òdòdó ìfẹ́ lèyí o. Kò sí ire lẹ́yìn òjò, ìwọ ló ní tèmi o. Ìfẹ́ àwàdà di túmọ̀ ẹlẹ́gàn lórí o. Àwẹ̀lẹ́wà ìràpadà mi ò títí láì.